All right, boys. So the house is burning, and you have the option to save only one person, either your dad or your mom. Which of them are you going to save? Go to the back of the person. Let's have it.
If I perish, I perish. Ọ mmadụ ga-eme ya.
God have mercy.
Sometimes we stay in harmony, but most times in commotion. Yeah. Fun time is funfair. Use your head.
Allah! Allah!
God have mercy upon us.
God have mercy upon us.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Mo mọ̀ pé ẹ̀yin obìnrin ẹ̀ lè nífẹ̀ẹ́ mi nítorí pé mo mọ̀ pé ẹ mọ̀ pé òótọ́ ni mo ń sọ. Ẹ̀yin ọkùnrin, kíní lè jẹ́ skit lójú yín o, àmọ́ bó ṣe rí gangan nìyẹn. Ẹni tó ń ṣe kíní mi rò pé skit ni, ó dà pé nínú ilé náà wà. Bó ṣe rí gangan nìyẹn. Tẹ bá ní kí wọ́n ṣe, kí wọ́n tò lẹ́ẹ̀mẹ́wàá, ẹ̀yìn ìyá làwọn ọmọ máa tò sí. Mo wá fẹ́ bí yín, gbogbo ẹ̀yin tẹ ní ọkùnrin láti já lábàárù, gbogbo ẹ̀yin tẹ bá jẹ́ pé tọkùnrin ò bá ṣe nǹkan díẹ̀, pàápàá ẹ̀yin tẹ́ ń bú mi, tẹ́ ń ṣépè fún mi lórí fúnra yín láì lórí yìí tí mo sọ pé ta ló sọ pé kọkùnrin já lábàárù, ó lè ọ̀lẹ ní yín, ìkàlọ́ ló pọ̀ nù yín. Ẹ máa máa sọ ẹ ní ọkùnrin ló yẹ kó ní responsibility, ọkùnrin ló yẹ kó. Ok, ẹ worú fídíò yìí, tá a bá ní pé ká wo ká pín bùkátà pẹ̀lú ìwà táwọn ọmọ yìí wù, ìjẹ́ kò yẹ kó jẹ́ 30-70? Èrè wo lọkùnrin ń jẹ lọ́dọ̀ obìnrin? Lọ́dọ̀ obìnrin ẹ̀ jèrè, lọ́dọ̀ ọmọ Ọlọ́run kò ṣàánú yín ni. Èrè wo ni wọ́n ń jẹ tí kì bá ń ṣe pé ẹ̀yin obìnrin kan jẹ́ ká á máa ta yín lára, máa já yín lára jẹ tí bá ṣá sọ pé kó ọkùnrin má já lábàárù, nítorí pé ẹ ti believe pé ọkùnrin ló láti já lábàárù. Ṣé ẹ ṣì èrè ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Now, èrè wo pẹ̀lú nǹkan tẹ́ ẹ rí ń sìn, èrè wo lẹ́ ẹ rí tí ọkùnrin ń jẹ nílé ọkọ, nílé ìyàwó? Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn. Báwọn ọmọ yẹn ṣe tò sí bàbá wọn lẹ́yìn, bẹ́ẹ̀ náà sí ìyá wọn lẹ́yìn, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Tẹ́ bá wá ní pé ká wò ó, ń bẹ́ni tó ń benefit jù ló yẹ kó máa ṣe jù. Àwọn ò tiẹ̀ wá ní kọkùnrin má ṣe bọ̀ wípé kẹ́ wọ́n máa sọ bí ẹni wípé tí wọn ò bá ṣe yẹn, wọ́n láti lù wọ́n pa àbí wọn ò lè gbé ayé yẹn lèmi ò ní gbà. Ọ̀pọ̀lọpọ̀ yín tiẹ̀ ní bóyá torí pé mi ò ríyàn bá mi tọ́jú níbi tí mo bá ilé ayé mi délé ni. Olúwa ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ mo ń bi yín nísìn, pẹ̀lú system yìí, èrè wo lọkùnrin ń jẹ? Torí nǹkan tẹ́ ẹ rí nínú fídíò yìí, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bá fi àdá sókè nígbà ẹ̀gbà, ibi pẹlẹbẹ ló máa fi múlẹ̀. Bọ́ bá pe àwọn ọmọ yìí, ẹ̀yìn ìyá wọn náà máa tò sí. Now, nígbà tó dẹ̀ wá jẹ́ pé ìyá ló ń benefit jù, why tí bùkátà yẹn ò ṣe lè jẹ́ 40, at least 40-60? Torí ìwọ ìyá ló lọ́mọ, Ìwọ ìyá ló lọ́jọ́ alẹ́. Kí ló dé tẹ́ fi wá fẹ́ sọ pé dandan dandan ọkùnrin ló láti ṣe gbogbo, ló láti ṣe jù? A máa wí tán, a máa ní ẹ ṣé kó má tọ́jú ìyàwó ẹ. Ṣẹ́yìn jẹ́ toy ni? Ṣé toy nìyín ni? Àbí ẹ̀yin jẹ́ infection téèyàn ń tọ́jú lára? Torí I don't understand, I cannot understand, mi ò lè understand nǹkan tẹ́ máa ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ yín bú mi àbí kinní kan ni, ṣé kó má tọ́jú ẹni? Ọ̀lẹ níyẹn, ẹ lọ ṣiṣẹ́ sẹ̀, ẹ lọ ṣiṣẹ́. Ẹ̀yin náà ẹ tọ́jú ọkùnrin, ẹ tọ́jú àwọn ọmọ yín, nítorí òun nìyí. Ìyá ló lọ́mọ, ìyá ló lọ́mọ. Kí ló dé tí ò lè jẹ́ 30-40 àbí 30, tí ò lè jẹ́ 40-60? Kóbìnrin ṣe 60, kọkùnrin ṣe 40. Wèrè ẹni a máa ní ẹ̀ẹ̀kan lọ lórí aya, àníkẹ́ mọ́kàn lọ lórí aya yín dání. Ìyá àti ẹ̀wá ní kọkùnrin máa ṣe bó ṣe rí pé kẹfẹ́ máa play right pé sẹ́ dandan yẹn. Ìyá ló lọ́mọ, ṣe bóun lè rí i? Wọ́n bá máa pa ọkùnrin yẹn, bọ́n ṣe máa kú náà nìyẹn, táwọn ọmọ yẹn máa sún mọ́ ìyá wọn. Ó ní mo ṣe sọ fẹ́yìn ọkùnrin, tó bá ti lọ́bìnrin tó mú ẹ lọ sí Nigerian shop àbí ṣọ́ọ̀bù tó ti ń tajà, tó ti ń ta gàrí, tó ti ń tepo, tó fẹ́ jẹ́ kó lọ sanwó stylishly, tó bá ti wọnú ṣọ́ọ̀bù yẹn báyìí, ṣe ni kó máa sín. Wọ́n bá ní kí ló dé, kó sọ pé èdè ń fi ẹ nímú, àwọn òórùn nǹkan tó ń gbọ́ yẹn ń fi ẹ nímú, kó máa sín. Wọ́n á bẹ̀ tí wàá sín bọ́ta nu ṣọ́ọ̀bù ni, ó ò ní wọnú ṣọ́ọ̀bù yẹn padà mọ́ o. Tó bá ní kí ó dẹ̀ ní má ṣe bẹ́ẹ̀ ni táìsì máa mú ọ̀ǹtí tóbìnrin yẹn bá sanwó, ìgbà yẹn ló ṣe máa wá sọ pé bí aṣọ ti sanwó, tó bá ìta ni kó ti wá bá ẹ kó sín ni. Tó bá dẹ̀ mú ẹ lọ sí ṣọ́ọ̀bù tó ti ń ta nǹkan àbí kinní kan, tó ti ń mú gbádá, tó ti ń máwo, níṣe ni kò béèrè ibi tí toilet wà. O ò ní bọ́ta nínú toilet yẹn o ọ̀ǹtí tó bá pè é pé níbo lọ wà, àbí tó bá pè é pé níbo lẹ wà, wàá sọ pé o ní diarrhea. Tó bá ti sanwó, tó ti bọ́ta, tó bá tọmọdé bá lòun gbọ́ngbọ́n kúkú, ìyá ẹ̀ náà gbọ́ngbọ́n sísin. Tó bá dẹ̀ jẹ́ pé o ò lè dọ́gbọ́n pé o fẹ́ lọ ṣu, tẹ́ bá ti fẹ́ wọnú ṣọ́ọ̀bù yẹn, torí pé ṣọ́ọ̀bù tó ti fẹ́ lọ ra nǹkan ni, ṣáà sọ pé "Kúnlé, Kúnlé, Kúnlé", kó lé ẹ, kó ṣáà máa sáré tẹ̀lé Kúnlé, bíi pé a máa sọ pé, "Ah, schoolmate mi, mo ti ń wá tipẹ́, mo ti ń wá tipẹ́", kò kúkú rẹ́ni tó wàá kọ́ lọ, wàá sọdá lọ síbì kan, lọ dúró títí ó máa fi ṣe shopping ẹ̀ tán. Ẹ má jẹ́ káwọn obìnrin kan kan máa lò yín mọ́gbà, kan máa lò yín máyé, kan máa fọgbọ́n máa fi lé yín jẹ. Obìnrin tó bá ti mú ẹ lọ sí ṣọ́ọ̀bù tó ti ń ta gàrí, èlùbọ́, tó ti fẹ́ kó sanwó, ṣe ni kó máa sín. Èyí tó bá mú ẹ lọ síbi tó ti ń ta aṣọ, tó ti ń ta irun, ṣe ni kó béèrè ibi tí toilet wà, ó fẹ́ lọ tọ̀, ò gbúdọ̀ bọ́ta ń bẹ̀ ọ̀tí tó bá rí pé ó ti fẹ́ ṣe tán. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ wọnú ṣọ́ọ̀bù kan torí pé kò ṣe ibi tó ti lè béèrè toilet, ṣe ni kó rí Kúnlé lójijì lọ́ọ̀kan. Àwa ní ìwọ ṣáà wọlé, màá wá bá ẹyẹ sáré bá Kúnlé sọ̀rọ̀, mo ti ń bá schoolmate mi ni, ó ti pẹ́ tí mo ti rí ibẹ̀. Ọ̀dọ̀ Kúnlé ló ń bá, kò ní rẹ́ni tó ń bá sọ̀rọ̀, wá kọ̀ sọ́dá ni. Wàá wá dúró títí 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 tí tó bá ti ń pè ẹ́ pé níbo lẹ wà, wàá béèrè pé ṣé tí ṣó ti ṣe tán ni, má bínú. Ọ̀ tó bá ti fẹ́ sọ̀rọ̀, wàá kọ̀ sọ pé o ti sọ, ó gbàgbé wallet sílé, kò sí káàdì lọ́wọ́ ẹ, kó san, wàá dá padà fún wàá tú gbogbo ara ẹ, kò sí káàdì lọ́wọ́ ẹ, kó san, wàá dá padà fún. Ẹ má jẹ́ kọ́kùn obìnrin kan jẹ yín máyé. Ṣẹ́yìn náà ti rí, kò sọ́gbọ́n, ẹ̀yìn ìyá làwọn ọmọ máa wà. Nígbà táwọn èèyàn dẹ̀ rí báyìí, kí ló dé tó fi máa wá ń sọ wípé ọkùnrin must do response? Mi ní kọkùnrin má ṣe responsibility ẹ̀, but okó téèyàn bá ní ló fi ń dóyàwó ẹ̀. Tó bá ní ni, tí ò bá ní, ẹ má máa fọwọ́ orí burúkú lálẹ̀ torí ẹ̀yin lẹ̀ ń jèrè ọmọ jù. Ẹ má máa fọwọ́ orí burúkú lálẹ̀ nítorí pé ẹ̀yin lẹ̀ ń jèrè ọmọ jù. Ẹ má máa fọwọ́ orí burúkú lálẹ̀ wípé gbogbo nǹkan kan tó bá possible, 40-60 ni, torí pé ọmọ tó ń bá yín tọ́jú, ọkùnrin ò ń jèrè ọmọ. Ọkùnrin máa ń tún bẹ ọmọ láti protect orúkọ ara ẹ̀ kọ́mọ má bàa bàjẹ́ ni. Ọkùnrin ń bẹ̀bẹ̀ protect orúkọ kọ́mọ má bàa bàjẹ́. Àwa máa tọ́jú ọmọ yẹn pé kó má bàa borúkọ jẹ́. Bọ̀ ẹ̀yin yìí tẹ̀yìn ń ṣe, ẹ̀yin mọ̀ pé ẹ̀yin lè máa jèrè ẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ wá máa ṣe mọ́? Ẹ̀yin tẹ́jọ́bìnrin, kí ló dé tẹ́ ẹ̀ ṣe mọ́? Ẹ̀yin máa ṣe ṣóòfù mi tó máa sú yín. Ẹ lọ wá ṣe ṣe, ẹ̀yin ni kẹ́ ẹ ṣe mọ́. Tó bá wà lọ́wọ́ ọkùnrin ni, tí ò bá sí, kò hó yín ní anything, torí pé ẹ̀yin lè ń jèrè ọmọ jù.
Ẹ̀yin lẹ ń jèrè ọmọ jù, ẹ̀yin lẹ ń jèrè ọmọ jù. Ẹ wá máa fọwọ́ lálẹ́ ẹ tí ẹ ní máa wò ó pé ọmọ yìí o, èmi ni mo máa jèrè ẹ o, èmi ni mo máa jèrè ẹ jù. Ẹ tó bá ṣègbéyàwó bíi márùn, bíi 10, ẹ máa rí ọmọ tó máa mú màmá tó máa ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la máa rí ọmọ, bóyá tí ìyá bá ti kú la máa rí ọmọ tó jó pẹ̀lú bàbá. Wọ́n bá jó pẹ̀lú bàbá gan, ọmọ kan máa fi jó yẹ́ bàbá sí lójú agbo ni. Lẹ́yìn èyí tó kù, ìyá ló ní. Èwo lẹ wá ń bá ká? Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ má sọ pé dandan dandan obìnrin, ọkùnrin, iṣẹ́ mi ní kọkùnrin má tó bá wù kó wà responsible, bá wù kó má wà responsible, ìwọ má tọ́jú àwọn ọmọ ẹ, ìwọ má tọ́jú àwọn ọmọ ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ pé kíní ara ló ń ta yín, ẹ lọ tún ṣòkòtò yín sán, ẹ lọ tún ṣòkòtò yín sán. Tó bá wà ní, tí ò bá sí, wọn ò gbúdọ̀ para wọn fún yín sẹ́. Ebó lẹ́ ń rí. Ìyá ló lọ́mọ òye, ìyá ló lọ́mọ òwa. Lọ́jọ́ tí ìdùnnú, lọ́jọ́ ìdùnnú, lọ́jọ́ ìdùnnú, lọ́jọ́ àìdùnnú, ìyá ló lọ́mọ. Ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ gbájúmọ́ àwọn ọmọ yín. Ẹ tókùnrin bá ní kó ṣe, bí ò bá ní kó má para ẹ̀, òun lẹ rí. Tó bá máa wọ́n bá ní ta ló kọ́kọ́ kú, ọmọ á mú bàbá kó kọ́kọ́ kú kí ìyá òun dá sí. Ìwọ wá ní mọ́ bùkátà fún ọkùnrin, ẹ kó sì dànù.